Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ nípa ìṣẹ̀lẹ̀ náà nígbà tí pásítọ̀ kan tó ní ìjọ The Zion Ark of Covenant International Bible Church tó wà nílùú Delta, ìyẹn nípínlẹ̀ Delta, Pásítọ̀ Victor Great, nígbà tó lọ nínú àwẹ̀ àti àdúrà ọlọ́jọ́ 21, 21 days láì jẹun kóhun, ṣùgbọ́n tí àwẹ̀ náà yíwọ́, tí bàbá náà tó dùbúlẹ̀ àìsàn, tó sì ti gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé láìpẹ́ yìí ẹni Pásítọ̀ Victor Great ló kéde fáwọn ọmọ ìjọ yìí wípé Olúwa ní kò ń gbà àwẹ̀ bíríbírí láì jẹun kóhun, tó sì ní lásìkò náà òun ò gbọ́dọ̀ fi ojú kan oòrùn tàbí ẹnikẹ́ni. Ṣùgbọ́n lẹ́yìn tí ọjọ́ 21 pé, tí àwọn èèyàn rò pé bàbá náà yóò sọ̀kalẹ̀ ẹ̀mí, níṣẹ́ ni kò má lè dá sọ̀rọ̀, kódà kò lè dá rìn mọ́. Àwọn ọmọ ìjọ ẹ̀ ni wọ́n nílò láti fi ọwọ́ ni wọ́n gbé bí ìgbà tí èèyàn bá ń gbé ọmọ tuntun tí wọ́n gbé lọ sórí pẹpẹ ṣọ́ọ̀ṣì ẹ̀. Bẹ́ẹ̀ ló sọ àwọn ọ̀rọ̀ wúyẹ́wúyẹ́ kan, ìyẹn àwọn iṣẹ́ kan tó jẹ́, tó sì jẹ́ pé wọ́n rí pé ìlera ẹ̀ ò sì yíwọ́. Gbàrà tí wọ́n rí pé ò lè dárìn, tí wọ́n gbé kúrò lórí pẹpẹ ṣọ́ọ̀ṣì ẹ̀, ilé ìwòsàn ni wọ́n gbé Pásítọ̀ Victor Great lọ tí ìlera ẹ̀ ti yíwọ́, tí ọ̀rọ̀ náà tó sì ń kọ àwọn ọmọ ìjọ ẹ̀ lóminú. Dàsìkò yìí lọ́pọ̀ àwọn èèyàn náà sì ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí. Bẹ́ẹ̀ làwọn kan sọ wípé ìṣẹ̀lẹ̀ náà kò bá òfin Kìrìsìtẹ́nì mu, àti pé bí èèyàn bá ti ń rí i pé àwẹ̀ ti fẹ́ yíwọ́, nítorí bá a mú ni pé kó tètè lọ já àwẹ̀ náà, tí wọ́n sì ní àwọn gbàdúrà o kó má jẹ́ pé àìsàn tó kọlù Pásítọ̀ Victor Great lórí àwẹ̀ ọjọ́ 21 bíríbírí tó gbà yìí kìíní yóò padà rán lọ sọ́run àrèmábọ̀.